Ìyànda ọ̀fọ́nù jákèǹgbè. Kó sóòrù ẹnìkan bàràbàrà lèmi polúkèlè sí ọmọ làkọ́fà òkun kẹ́kẹ́ ìwúyà pẹ̀lú fòfún òdòkù. Ìkànnì apá kò fóun tóun ọdọ̀ṣà. Kùtùkùtù kan yánrínyánrín. Ilé ọlọ́fà bàbá rẹ̀. Kùtùkùtù kan yánrínyánrín. Ilé ọlọ́fà bàbá tàwọn. Èyí tí ó kọ́ mọ́ nínú.
Kògókògó là á gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là á gbóhùn akèrègbè, òjòjò ní sowó kówó mànájà kòkó lára ọ̀tá le.
Lálọ́mí o, yẹ̀rú ọlọ́fàmọ́jọ, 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 ọlọ́lọ́mí ọmọ àfisùdára àgbàlẹ̀ pẹ̀rẹ́pẹ̀rẹ́ tí mo kúnlẹ̀ mọ́ bá rẹ lẹ́jọ́ mọ́. Lè ọmọ gbónúkún, èdè mo rí mo dáta akẹ́rẹ́.
Ìbàlágbẹ́jú kó tó dádé aró, ìbàlàlùkójú kó tó jọba wọn nílẹ̀ oṣù, ìbánilékèlékèjú kó tó jọba wọn nílẹ̀ ẹfun. Ewúrẹ́ tó wọlé tí òkágò ló dẹrun àmúso, àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí òkágò ló dẹrun àmúso. Èmi wọlé lónìí, mojúbà fọba kọ́dà yí, ọba ṣẹ̀dá ọ̀run, kábíyèsí ẹlẹ́rù nìyẹn, ọba táyé rọ bí agogo.
Ẹbí òkìlẹ̀ agbára lèdè pẹ̀rẹ́pẹ̀rẹ́ tí mo kúnlẹ̀ mọ́ bá rẹ lẹ́jọ́ mọ́. Ọ̀kí ọlọ́ba lọ́lọ́ba o, lọ́lọ́mí ọlọ́mọ lọ́lọ́mọ, gbẹngbẹ̀lẹ̀kú lára yòókù dá, ọba aláfikún ní lọ́láfikún, alukoso ọlọ́fà ẹgbẹ̀je, alubẹ̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà, alukiri yìnyín ọlọ́fà ẹgbẹ̀ẹ́dógún, akẹ́bàjẹ́ ló fọmọ ọlọ́fà àmọ́jọ jẹ́ ń jọ́sí, ọ̀fọ̀ ọmọka ẹrú ẹ̀ ọmọ ọ̀ká lálọ́mí ọmọ àfisùjára gbada ó dẹ̀lẹ́ ẹ̀kíní mo gbá pọ́gùn ó jà lọ́fà ní.
Ẹ̀kú ilé là kára alẹ́, ẹ̀ káàbọ̀ là kérò ọ̀nà, àtúntì dé lálẹ́ tòní. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀, ojú òpó ló fẹ́ ṣe bákan bákan. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín náà ni Adéyẹmí Diamond Àyìndé Ọ̀rọ̀. Àtúntì dé sórí ètò akọni ńlá lónìí, ibi tátún ti máa sọ̀tàn àwọn akọni ńlá tó ti kọjá lọ nílẹ̀ Yorùbá àti káàkiri àgbáńlá ayé. Ẹ máa wò ó pé Ọ̀fà ni mo mú wọlé lálẹ́ tòní, Ìyẹ̀rú Ọ̀kín Ọlọ́fàmọ̀jọ̀ Ọ̀làlọ́mí ọmọ Abẹ́sùjẹ́ kọ. Ó nídìí tí mo fi mọ́fà wọlé, ó ní ohun tó bí ọ̀rọ̀ Ọ̀fà wá. Torí tá a bá porí ajá, á porí ìkòkò tá a fi ṣe é. Ìtàn tí mo ti ṣàdéhùn fún yín pé wọ́n mú wá, òun náà mo mú dé lálẹ́ tòní o. Ìtàn akọni ńlá, alágbára ńlá, obìnrin wàwà ń wówó, obìnrin wòwò ń wáwá, obìnrin gbùbí iná jù láàrò, obìnrin tó jẹ́ pé látìgbà ó ti lọ kò sírú rẹ̀ mọ́ láyé.
Ọ̀dàdọ̀bí mo kákó mo kàdà mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo yá àdánù mọ́ mo fẹ́ tó mẹ́tẹ́lẹ̀ kéde yẹ̀rọ kì í ó ní ẹsẹ̀ níjà bàbá mi ó dẹ̀lẹ́ kejì wẹ̀wẹ̀ mo gbọ́ pé wọ́n jà lọ́fà nílé ọ̀la lọ mí mo kákó mo kàdà mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo yá àdánù mọ́ mo fẹ́ tó mẹ́tẹ́lẹ̀ kéde lálọ́ bí ní èdè ń jà bàbá mi ó wá dẹ̀lẹ́ kẹtẹ̀ wẹ̀ èmi pápá ẹfẹ́ jà lọ́fà
Ìtàn tí mo mú wá lálẹ́ tòní, ìtàn tó lágbára púpọ̀ ni. Ìbàfọ́ba kọ́dà ayé aṣẹ̀dá ọ̀run, kábíyèsí ọlẹ́rù nìyẹn, ọba táyé rọ̀bí àgogo, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba lọ́jọ́ gbogbo. Èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ní mọ̀ bá lọ́lá Olódùmarè ọba àkọ́dá ayé, àní fẹ́ra wa kù. Ètò wa, ètò yín tẹ̀ mọ́ ń gbádùn náà ni a tún ti bẹ̀rẹ̀ lálẹ́ tòní. Yóò dùn, yóò ní gbọ́ngbọ́n nú. Torí ìtàn tá a mú wá lálẹ́ tòní, òun náà ni ìtàn Mọ́remí Àjàsorò. Mọ́remí, obìnrin takuntakun, obìnrin tó ṣe ohun tọkùnrin ò lè ṣe, obìnrin tó ṣe ohun tọkùnrin ò ṣe. Orúkọ Mọ́remí ò lè parẹ́ títí láéláé. Ìtàn Mọ́remí iná là mú wá lónìí.
ilé ọ̀la lọ mí mo tún kákó mo kàdà mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo yá àdánù mọ́ mo fẹ́ tù mẹ́tẹ́lẹ̀ kéde ọlálọ́mí ní ẹsẹ̀ níjà bàbá mi mo ní kí ní ṣe ìjà bàbá rẹ̀ gan ó ló lọ́mọ pàpà kókó mo bọ́lọ̀ fìdí mu bàbá ìpàdé nù ń dé wọ́n sọjọ́ nǹkan ní kése abẹ́jà ayálẹ̀ ní sálẹ̀ ọ̀fà akẹ́bàjẹ́ ló fọmọ ọlọ́fà májọ jẹ́ ń jọ.
Tá a bá fẹ́ sọ̀tàn Mọ́remí, a lọ sí Ọ̀fà, a dé Ọ̀fà, bẹ́ẹ̀ là á sì dé Ilé Ifẹ̀, níbi tí Mọ́remí ti ṣe ohun ribiribi. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò Orí Ìjìnlẹ̀ FM náà la wà tá a ti ń dábí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe. Ẹ̀ka alẹ́. Mọ́remí, obìnrin takuntakun, obìnrin takuntakun, obìnrin wàwà wówó. Ìtàn Mọ́remí ni mo mú wá lálẹ́ tòní, kẹ́ ẹ máa bá wa fọkàn bá lọ.
Ẹ rí ẹ̀bùn wà ńlẹ̀ tààtún láǹfààní sí láti mọ̀ ọ́ jẹ ní òní. Ẹ̀gbọ́n mi Àdìgún kan ọmọ olókùn ọlọ́ máa tẹ́ nígbàṣọ, ẹ̀ka alẹ́ o. BJ Olúọmọ, ẹ̀ka alẹ́ o. Ṣáájú ohun gbogbo, mojúbà lọ́wọ́ Olódùmarè, ọba àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú àgbà fún iléeṣẹ́ Ìjìnlẹ̀ Rédíò, olóòtú Ìjìnlẹ̀ Marcus, ẹ̀ka alẹ́ lálẹ́ tòní. Mo kí Mr Ọládìméjì, admin wa pàtàkì pàtàkì, ayọ̀ yín ò ní dìbàjẹ́. Ìtàn Mọ́remí la mú wá lálẹ́ tòní tá a sọ tí gbogbo yín tẹ́ láǹfààní àti gbọ́. Oríṣiríṣi ìtàn ni wọ́n ti sọ nípa Mọ́remí, ọ̀pọ̀ ti sọ ìtàn lóríṣiríṣi ẹ̀rí, ṣùgbọ́n ọ̀rọ̀ tápápá bá sọ òde ọ̀run ló ti wá. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu tí a jẹ̀níù ni.
Àbí lọ́fà o, àbí lọ́fà, ọ̀làlọ́mí ẹ̀rú. Àjọbí ewé àti mọ̀wá rẹ̀ o, ìwà rẹ̀ ò bá wa lójijì mọ́ òtún dé.
Ṣẹ́ẹ̀rí ká má fi àkókò ara wa ṣòfò toró ti pẹ́ wá díẹ̀ ká tó dé orí ètò. Ìtàn tá a mú wá lónìí náà ni ìtàn Mọ́remí Àjàǹsòrò. Ẹ bàbá wa Tìjání Abbey, ẹ̀ka alẹ́. Olóòtú, mo rí yín, ẹ̀ka alẹ́, ẹ̀kú ètò. Ìjìnlẹ̀ FM kò ní bàjẹ́. Ìtàn Mọ́remí, ibo ni Mọ́remí ti wá? Ẹ rí, yóò dùn, yóò ní gbọ́ngbọ́n nú lálẹ́ tòní. Mọ́remí Àjàsorò, Ilé-Ifẹ̀ ló ti lògbésí ayé rẹ̀, ló ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣùgbọ́n kí Mọ́remí tó dé Ilé-Ifẹ̀, ibo ni Mọ́remí ti wá? Alẹ́ yìí náà ni a láǹfààní àti máa gbọ́ gbogbo rẹ̀ láì ní fi àkókò ara wa ṣòfò. Mọ́remí ó jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀fà. Ìyẹ̀rú Ọ̀kín ni Mọ́remí, ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí, ọmọ Abẹ́sùjẹ́kọ. Kódà Mọ́remí ọmọ ọba ní lọ́fà. Ìlú Ọ̀fà ni wọ́n ti forí Mọ́remí tó ti fi sọlẹ̀. Kẹ́ ẹ̀ mọ́ bá wa ká lọ, ẹ láǹfààní àti jẹ̀bùn lórí ètò lálẹ́ tòní. Mọ́remí jẹ́ ọmọ ọba ní Ọ̀fà, torí tá a bá fẹ́ sọ̀tàn Mọ́remí àti ilẹ̀ bó ti ṣẹ̀ wá làwa láti mọ̀ mútàn wa. Àwa náà kọ́, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Ní àkókò kan, ìyàn mú ní ìlú Ọ̀fà, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Ìwọ̀nba oúnjẹ táwọn èèyàn bá rí náà ni wọ́n máa ń pín mọ́ra wọn lọ́wọ́. Ó wá ní àwọn olóyè méjì kan, olóyè ọ̀tún àtolóyè àṣìpa. Olóyè ọ̀tún fún olóyè àṣìpa nílẹ̀ pé ó fi dáko. Olóyè àṣìpa dáko sílẹ̀ lóòótọ́, ó sì gbin ànàmọ́ síbẹ̀. Ànàmọ́ yìí ó yè lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ ká ríyàn, ìyàn ò dáa. Ọlọ́run ò ní jẹ́ á rí ogun ebi. Ṣé ẹ rí ìgbà tí ó tó àkókò tí olóyè àṣìpa bẹ̀rẹ̀ sí ní wú ànàmọ́ rẹ̀, ó wá wú iṣu kan jáde ní inú ilẹ̀. Iṣu ọ̀hún tóbi pọ̀. Ìyá wa Báńkọ́lé Fátímọ̀ Ẹniọlá, mo rọ́wọ́ yín, ẹ̀ka alẹ́, káàbọ̀ sórí ètò.
Gbogbo ọmọ Odùduwà pátápátá, gbogbo ọmọ Yorùbá pàtàkì lórí kì í jẹ́ nílẹ̀ Yorùbá fún wa pátápátá. Torí èèyàn tó bá sọ lẹ́nu ló sàpò ya.
Bẹ́ẹ̀ ni, ẹni bá sọ lẹ́nu ló sàpò yàkọ́, èmi ò ní sọ lẹ́nu kí n má bàa gbápò yà dání. Ìgbà tí olóyè àṣìpa wùṣù jáde nínú ilẹ̀, tó wú iṣu yìí jáde nínú ilẹ̀, ó gbé ó ń gbalé lọ. Bẹ́ẹ̀ ló ṣalábàápàdé olóyè ọ̀tún. Olóyè lánàmọ́ ló gbin iṣu rèé, èmi mo níṣu. Àṣìpalẹ̀ ẹ̀bẹ̀ mi mo dáko, ìwọ kọ́ ló níṣu. Ọ̀rọ̀ yìí dìjà láàrin àwọn méjèèjì. Wọ́n bá kóra wọn, ó dílé ọlọ́fàmọ̀jọ̀ ọmọ Lálọ́mí, èyí tí í ṣe ọba Tí sì ṣe bàbá Mọ́remí. Ìgbà tí wọ́n dọ́dọ̀ kábíyèsí, kábíyèsí Ọlọ́fà, báyìí lọ̀rọ̀ ṣe jẹ́, bọ́bẹ̀ ṣe pa bí iṣu ṣe kún rèé o. Kábíyèsí ní, "Ẹ̀yin àgbà oyè méjì, ẹ wá ń jà nítorí iṣu ẹyọ kan. Tó bá rí bẹ́ẹ̀, Mọ́remí, mú iṣu yìí kó o mú wọlé mi." Kí ló ṣẹlẹ̀? Ó lágbára pọ̀.
Bí ọ̀gbẹ́ bá sọ̀kònù abọ́sọ̀kò ibi. Ó yẹ ká mórí kì í yọba wa. Èèyàn ò ní gọ̀gọ̀gọ̀ kó mọ́mọ́lé bàbá rẹ̀ kì í láéláé. Ṣé bẹ́ẹ̀ ni màlẹ́ bàbá mi ìlà ọ̀ràn fún mi mímọ́ mo kò é kọ́lá èmi ọmọ akógun àkótó ìlàládé wà mo kówó ra dé rí.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀,
Lólè ẹgbẹ́ jàre olóhùn ní àárọ̀ lówó ni wọ́n.
Wọ́n ní kábíyèsí ní kí Mọ́remí kó mú iṣu wọlé. Àwọn olóyè méjèèjì bá yarí pé ẹ ṣe àmúṣu iṣu táwa náà ń jà sí, ẹ̀yin tó fẹ́ lo ipò ọba, irọ́ o, kò lè jọra wọn. Ọ̀rọ̀ yìí bá tún dìjà láàrin kábíyèsí àtàwọn olóyè. Wọ́n bá kẹ́jọ́, ó dìlú Ọ̀yọ́. Aláàfin Ọ̀rànyàn, Aláàfin àkọ́kọ́ ló Ọ̀yọ́ lé níbẹ̀ lórí àpèrè nígbà náà lọ́hùn-ún. Kábíyèsí kú bàbá yèyé, ọmọ kú tí kò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ gbèdè. Mo forí balẹ̀ fún rí adé o. Ìgbà tí wọ́n dọ́dọ̀ Aláàfin Ọ̀rànyàn, Aláàfin ní, "Ọlọ́fà, bó ló ti á ṣe tó rẹ́jọ́ ìdá? Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ mú iṣu yẹn dá padà sílùú Ọ̀fà. Tẹ́ ẹ bá ti dọ́fà, ẹ wàá mú ọ̀bẹ, ẹ là á sí méjì, ọ̀kan ò gbọ́dọ̀ jù kan nílé Ọ̀làlọ́mí." Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ yẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà mọ́jọ̀, tẹ́ ẹ bá wà lórí ètò lálẹ́ tòní, mo kí yín pé ẹ káalẹ́, ẹ mọ̀ bá wa ṣẹ́ ètò yìí. Ó ní kí wọ́n dáṣù yìí padà sóde Ọ̀yọ́ lé, kí wọ́n dáṣù yìí padà sí Ọ̀fà, kí wọ́n sì pín, ọ̀kan ò gbọ́dọ̀ jù kan, kó lóyè ọ̀tún mú kan, káṣípà náà mú kan. Lọ́jọ́ tí wọ́n lọ sí ààfin Ọ̀rànyàn, Ọlọ́fà tìlú Ọ̀fà mú Mọ́remí ọmọ rẹ̀ dání. Ìgbà tó bá dájọ́ tán, ọba níta lọmọbìnrin yìí? Ọlọ́fà lèmi ni Ọlọ́run fi jíǹkí. Ó ní tó bá wá rí bẹ́ẹ̀, ó yẹ kó máa jẹun ọlá, kó máa mumi ọlá, kó máa rìnrìn ọlá. Ọmọ yìí ò ní láǹfààní àti bá yín padà sílùú Ọ̀fà. Ó daya ba èmi Ọ̀rànyàn lónìí. Bí Mọ́remí ti dayọ̀ Ọ̀rànyàn nú o lọ́yọ̀ọ́ lé. Torí tá a bá ń sọ ìtàn, ẹ jẹ́ ká máa sọ ìtàn tó jẹ́ níhùn, ìtàn tó mọ́gbọ́n dání. Mustapha Abibat, mo rí ọ ń bẹ̀, ó dúró re, ọ̀rẹ́ mi dáadáa, ayọ̀ rẹ ò ní dìbàjẹ́. Ọ̀rànyàn mú Mọ́remí ó fi ṣaya lóde Ọ̀yọ́. Ọlọ́fà kò lè yí ọ̀rọ̀ padà, tọrọ́rọ̀ tọ́ba bá ti sọ, àṣẹ ni ọbẹ̀ dábàá, àṣẹ lọ́ba pa. Ìgbà tí wọ́n gbéra wọn padà sí ìlú Ọ̀fà, ṣùgbọ́n Mọ́remí ò láǹfààní àti bá wọn padà sí Ọ̀fà mọ́, ó wà lóde Ọ̀yọ́ lé. Ìgbà tí Ọ̀rànyàn wá dìde tí ń rèé jagun, a sì ń bọ̀ lórí ìtàn Ọ̀rànmíyàn. Ọ̀rànyàn Aláàfin àkọ́kọ́ àti ìdébẹ̀ àmútọ̀ yìí náà wá fún wa lẹ́kùnrẹ́rẹ́, ó ti wà ńlẹ̀. Ìgbà tí wọ́n padà tí wọ́n lọ, tí ogun wá ṣẹlẹ̀, tí Ọ̀rànyàn lọ sójú ogun, ó wá mú Mọ́remí lọ sí Ilé Ifẹ̀. Ìgbà tó mú Mọ́remí délé Ifẹ̀, Mọ́remí bẹ̀rẹ̀ sí ní bá wọn gbé ìgbé ayé ìrọ̀rùn àti ìgbé ayé àlàáfíà lóde Ifẹ̀. Mọ́remí sin Ifẹ̀ tinútinú, ó sin Ifẹ̀ ti ọkàntọkàn, ó sì sin Ifẹ̀ ti gbogbo ara ti gbogbo ara. Kó tó di pé Ọ̀rànmíyàn ṣe bí akin, Mọ́remí ò kúrò nílé Ifẹ̀ mọ́. Ilé Ifẹ̀ yìí ni Mọ́remí wà tó ti ń gbègbè ayé gbẹdẹmukẹ. Mọ́remí jẹ́ ẹlẹ́yinjú àánú, ó sì jẹ́ obìnrin tó lẹ́wà púpọ̀ tí.
Tí wọ́n bá lóbìnrin dára bí egbin, ọkùnrin ò ní pàdé Mọ́remí lójú ọ̀nà kó má wò ó lẹ́ẹ̀mejì. Kò sí bó ṣe fẹ́ jẹ́. Mọ́remí jẹ́ awẹ́lẹ́wà obìnrin. Mọ́remí ń bá wọn gbé ní Ilé Ifẹ̀, ṣùgbọ́n ní àkókò yìí ogun kan máa ń dà wọ́n láàmú ní Ifẹ̀, ìyún lógun àwọn Ùgbò. A lè pè wọ́n ní Ùgbò tàbí Ìgbò, kìí ṣe àwọn Ìgbò ti Biafra o, ká máa láyéra wa. Àwọn Ìgbò yìí ẹ̀yà kan ni wọ́n jẹ́ nílé Ifẹ̀. Ogun yìí a máa dà wọ́n láàmú, a máa kófẹ̀ lẹ́rú. Tí ogun Ìgbò bá fẹ́ wá, wọ́n ó da ìkóbora, koríko náà ń pè bẹ́ẹ̀. Wọ́n máa wá dún, wọ́n máa dún bí iwin lábẹ́ rẹ̀. Ìgbàgbọ́ àwọn ará Ifẹ̀ ni pé àwọn iwin ló ń kógun wá. Wọn ò sì mọ̀ pé èèyàn ló ń bẹ nínú ẹ̀kú tí wọ́n ń pè láàárọ̀ ọ̀run. Tí wọ́n bá ti dé, wọ́n kó Ifẹ̀ lẹ́rú. Mò ń bọ̀, wọn ò tí ì dé.
Síjú àdé o, onífẹ̀ ọ̀ọ́nì. Olùkùsẹ̀ ẹ̀yìn ogun ẹ̀bìtì kí má gìrì sọ́mọ́nù. Òṣùmọ̀ alẹ́ súnmọ́ ẹni. Òkùnmọ́ lọ́sùn kùmọ̀ láta òsàlà rẹ̀ fòbí yìí kan. Inú àgọ́rí ilé fẹ́jú bàbá tètò kùn bọ̀. Kìnìún là rẹ̀ ti mẹ́lílẹ̀ ẹ̀bì kan. Ọmọ onífẹ̀ àbúrẹ́ ọmọ apá owó rẹ̀ mọ́ yìí pé ọ̀ọ́ni ẹrù jẹjẹ.
Ogun yìí ń dà wọ́n láàmú ní Ilé Ifẹ̀ tí ò jẹ́ wọ́n mí. Ó wá di ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan. Ọba tó ń bẹ lórí oyè nífẹ̀ẹ́ nígbà náà lọ́hùn, orúkọ rẹ̀ a máa jẹ́ Ọba Aláyémọrẹ. Aláyémọrẹ ni Ọ̀ọ̀ni tí ń bẹ ní Ilé Ifẹ̀ nígbà náà lọ́hùn. Òun lọ́ba tí ń ṣàkóso Ifẹ̀, òun làrólé Odùduwà, òun lọ́ba wọn nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ yìí lágbára púpọ̀ débi pé ìgbàgbọ́ àwọn ará Ifẹ̀ ni pé àwọn iwin ló ń kógun wá. Ìgbà tó di ọjọ́ kan, arákùnrin kan ló bá gbéra tòun taya rẹ̀, wọ́n ń lọ sóko. Ni wọ́n bá tún gbọ́rọ̀ ogun Ìgbò tó tún ti dé, wọ́n bá sá pamọ́. Nígbà tí àwọn Ìgbò yìí dé ọ̀gángán bí wọ́n wà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé títí láéláé là á máa kó Ifẹ̀ lẹ́rú. Oòduà tó jẹ́ bàbá wọn, òun ló fi idà agbára tó ní ló fi lé wa kúrò lórí ilẹ̀ wa, tó sì jẹ́ pé àwa náà la ní ilẹ̀ Ifẹ̀ kó tó di pé Oòduà dé ó lé wa kúrò ní gbogbo agbègbè náà pẹ̀lú idà agbára rẹ̀. Ṣùgbọ́n o kò sóòduà mọ́ lákòókò yìí, títí láéláé Ifẹ̀ ó máa ṣẹrú lábẹ́ Ògbóni. Ọ̀rọ̀ yìí ni ọkùnrin àtobìnrin yìí gbọ́, òun àtaya rẹ̀, wọ́n bá méré ló dàárín ìlú. Ìgbà wọn è dáàrin ìlú, ogun Ìgbò ti wọnú ọjà. Ìgbà tí wọ́n dénú ọjà, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, wọ́n dọjà rú. Ìgbà tógun Ìgbò tún lọ tán, arákùnrin yìí ó ṣàlàyé fún àwọn aráàlú ohun tó fetí gbọ́. Wọ́n sì mú un lọ sáàfin Aláyémọrẹ pé kó wá sọ wọ́n rí. Ó sọ̀rọ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn olóyè kan ní pé ọ̀rọ̀ tí ọkùnrin yìí ń sọ kìí ṣòótọ́, wípé Ìgbò wọn kìí ṣe ènìyàn, iwin ni wọ́n gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tiwọn. Wọn ò sì mọ̀ pé èèyàn ni wọ́n. Ẹ dákun, ẹ mọ̀ bá wa ṣí ètò yìí, ẹ bá wa ṣí ẹ̀ kó kárí ilé kó kárí oko, torí tàn tá à ń sọ lálẹ́ tòní ó jẹ́ ìtàn tó lágbára. Ẹ ọ̀gá mi ẹ̀yẹ́ tàn tó sàn, ẹ̀ka alẹ́ káàbọ̀ sórí ètò, mo rọ́wọ́ yín, mo rí yín bẹ̀, ẹ dúró re. Ẹ̀gbọ́n mi Àdìgún kan ọmọ olókùn ọlọ́mọ atẹ́nígbàṣọ. Ìtàn Mọ́remí là ń sọ lálẹ́ tòní. Àwọn aráàlú yìí, àwọn ará Ifẹ̀, wọn ò nígbàgbọ́ wípé ogun tí ó ń wá kì í ṣe iwin. Ó ṣàlàyé fún wọn láàfin ọba Aláyémọrẹ, ọba Ifẹ̀ ní ìgbà náà. Ó láwọn ò wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí.
Kí lóhun tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Mò ń bọ̀ ohun èdè.
Ẹ má dúró ká tó kí wà nífẹ̀ẹ́ ọ̀ọ́ni wa wọ́n ìyẹn bẹ̀rẹ̀ ká tó kí wọn nífẹ̀ẹ́ òye. Tòǹgá tó ń bẹ̀rẹ̀ là á kí wọn nífẹ̀ẹ́ òǹtolú. Bí wọ́n bá kí wọn nífẹ̀ẹ́ tán á bá búbú. Ẹ̀bọ ni wọ́n mólúwa rẹ̀ ṣe. Èrò ọ̀kún mọ́ nílùú kan ọba ń bá ti bá. Ǹjẹ́ ọmọ nílùú kan ọba ń bá ti bá? Ọmọ nílùú kan lù kan tí wọ́n ń fa àwọn ẹ̀sùn ṣe ìjọsí. Akété ń pè kiri ni wọ́n fi sọdán rẹ̀. Ǹjẹ́ ọmọ ọlọ́dọ̀ kan
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá tàn mí bọ̀, kábíyèsí pe àwọn lóyè lóyè, ó pọ̀ tún ó pòsì, ó pa sípa, ó pe balógun, ó pa kọgun, ó pe jagun, ó pe gbogbo wọn jọ. Ó ní lórí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, kí là á ṣe sí i? Ẹ̀já jọ ṣàpérò bó o lá ṣe ṣẹ́gun Ùgbò. Àwọn olóyè sọ̀rọ̀ lóòótọ́. Ẹnu ọ̀rọ̀ yìí ni wọ́n wà ní Mọ́remí Àjàsorò wọlé sáàfin. Òun náà dá sọ̀rọ̀ yìí. Ó ní ẹ jẹ́ káwọn kojú àwọn Ùgbò. Ṣebí ogun náà lèèyàn fi kojú ogun, àbí tó dìgbà tí wọ́n bá kó gbogbo àwọn ará Ifẹ̀ lẹ́rú tán ni? Ṣùgbọ́n àwọn olóyè kan tako ọ̀rọ̀ tó sọ pé bó o lá ṣe kojú win. Ṣùgbọ́n Mọ́remí ní ẹ jẹ́ á kojú wọn, á ṣẹ́gun wọn. Àwọn olóyè kan ní kò lè rọrùn o, ṣùgbọ́n ohun tí àwọn lè ṣe ni pé kí àwọn bọ òrìṣà ilé, káwọn bọ òrìṣà oko, kán bẹ egúngún ilé, kán bọ òòṣà ọjà. Bẹ́ẹ̀ ni kábíyèsí dájọ́ pé tó bá di ọ̀run lónìí, á ṣọdún ọlọ́jọ́. Ọdún ọlọ́jọ́ yìí jẹ́ ọdún kan gbòógì tí wọ́n máa ń ṣe ní Ilé Ifẹ̀. Tí wọ́n bá sì ṣe ọdún ọlọ́jọ́, ọba tó bá wà lórí oyè gbọ́dọ̀ fi èèyàn kan jẹ oyè pàtàkì láàrin ìlú gẹ́gẹ́ bí ìṣe àti àṣà tó bá ọdún ọlọ́jọ́ náà lọ. Ẹ já mọ́ gbádùn ara wa lórí ètò yìí. Àròjọ́ mùsùlùkùn ká mọ̀ ṣe ń kán mọ́ ń kóbó. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà, àǹfààní wà. Ẹ kàn sí mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, òun náà ló wà lójú agbèhun. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ dolówó. Àgbogbo àgbáńlá ayé ni wọ́n ti ń gbọ́ wa. Ìjìnlẹ̀ FM, iléeṣẹ́ rédíò tó ta wọ́n yọ, ó kọjá ohun tẹ́ ẹ rò. Ìgbà tí wọ́n dájọ́ ọdún ọlọ́jọ́, ọdún pé Mọ́remí ti ṣe gudugudu méje, òun yàyà mẹ́fà lóde Ifẹ̀. Ìgbàgbọ́ àwọn aráàlú ni pé Mọ́remí ni kábíyèsí yóò fi joyè níbi ọdún ọlọ́jọ́ náà. Mọ́remí náà múra lóòótọ́, ó wà lẹ̀kẹ̀ sọ́rùn, ó wà sọ́wọ́. Òun àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ á sọ pé ìyá wa, ó dàbí pé ẹ̀yin lóye kàn báyìí o. Mọ́remí ní wọn ò sọ bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ bá wá wí bẹ́ẹ̀. Mọ́remí ó ní ọmọkùnrin kan tó nífẹ̀ẹ́ sí. Á gbádùn ara wa lálẹ́ tòní. Orúkọ ọmọ Mọ́remí tó nífẹ̀ẹ́ sí, orúkọ rẹ̀ á máa jẹ́ Olúorogbo. Olúorogbo lorúkọ ọmọ Mọ́remí jẹ́. Ọmọkùnrin kan ṣoṣo òun náà ni Mọ́remí bí, tó bí fún Ọ̀rànyàn kó tó jáde láyé. Orí ètò yìí á gbádùn ara wa lálẹ́ tòní.
Fún ọmọ ọlọ́dún kan ọ̀tàràrà. Ọmọdé tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́. Ọ̀dẹ̀ ń kùlẹ̀ ọ̀sílẹ̀ lọ́dà bàtà. Ọ̀dà kùlẹ̀ adé láwọn ẹ̀ lọ́bàdàn òkun. Ṣebí ẹni pẹ́lẹ́ ò gbọ́dọ̀ mú. Àwọn bàbàjà wọn gbọ́dọ̀ bu sọ́sẹ̀. Kìkì náà ní sọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ mi wù mí. Ẹ jẹ́ kí mi dandan máa bá lábẹ́. Ọmọ tí mo lọ́sàn wẹ́rẹ́kẹ́ tó lọ́sàn wẹ́rẹ́kẹ́. Ọ̀nà mẹ́ta.
Gẹ́gẹ́ bí mo ti ń bá tàn mí bọ̀, orúkọ ọmọ Mọ́remí a máa jẹ́ Olúorogbo, ọmọkùnrin kan ṣoṣo tó bí láyé rẹ̀ tí ò bí mi mọ́nú. Ìgbà tí wọ́n débi ọdún ọlọ́jọ́, wọ́n sọdún ọlọ́jọ́, ọdún dùn ó ní gbọ́ngbọ́nú. Ṣùgbọ́n ìgbà tó tó àkókò kí ọba Aláyèmọrẹ kó pe ẹni tó yè tọ́ sí kí wọ́n sì fi joyè, Nírètí pé kó pe Mọ́remí, ọ̀tọ̀ lẹni tọ́ba pè tó sì fi jẹ̀yà lọ́jà. Ẹ̀gbọ́n wa Kazeem Ọlámídé, ẹ̀ka alẹ́, mo rọ́wọ́ yín, ẹ kú gbogbo ìgbà, ayọ̀ wo ní dìbàjẹ́. Ẹ bá wa ṣẹ́ ètò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá tàn mí bọ̀, ọba Aláyémọrẹ kò fi Mọ́remí joyè, ọ̀tọ̀ lẹni tó fi joyè ìyálọ́jà, léè tó sì jẹ́ pé Mọ́remí ló yẹ kó fi jẹ́. Ọ̀rọ̀ yìí dàbí ìtìjú fún Mọ́remí, ó dàbí ìrònú, ojú tí ẹsẹ̀ rẹ̀ wọ́lẹ̀. Ìgbà tó padà délé, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní ilé ti tó lọ. Wọ́n mọ̀ pé àrè lòun nílé Ifẹ̀, iná ni wọn ò ṣe lè fi òun joyè, ṣùgbọ́n ẹ̀rú ní bàbá ọ̀nà lójì, òun náà padà sí Ọ̀fà ní ilẹ̀ bàbá òun. Tóun bá sì dọ́fà, òun máa lọ lùgbésí ayé òun tó kù níbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, Mọ́remí ó fẹ́ padà, ó ní káwọn ọmọ òun, ọlọ́wọ́ bọ́tìnì mi ti wà lórí ètò. Ẹ rí wọ́n lọ pàdé àwọn lọ́balọ́ba tẹ́lẹ̀ ni. Kí n tó máa bẹ́tò lọ, bá ń gbá àjọbí ewé tó wà lójú ọpọ́n òun, bá ń gbá a sí i.
Tọ̀tọ̀ kúkú lómi ọ̀hún ṣàǹdé jọ sí. Àkọ́kọ́ ló lọ yọ nílùú Ọ̀ṣun létí Ẹ̀dẹ. Ìyẹn ní tẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, orí inú mi dùn, ara mi yá. Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò lọ́jọ́ tòní. Ọ̀rẹ́ mi dáadáa tí máa ń gbòrìn sí alára, The Fosky, àgbà wa Fàṣẹ́mu mi májò, ó wà lórí ètò. Kámẹ́rámán mi, ọmọ mi Jayéọlá Ayọ̀rẹ́ òní dìbàjẹ́, àjọ wà lórí ètò ni. Yèyé oge mi ọ̀wọ́n Ọpẹ́yẹmí, ìyá Ọbáyẹmí, aya Àdìgún kan ọmọ olókun ọ̀la, ó wà lórí ètò, wọ́n wò wá kétékété. Àyàndàpọ̀, ẹ̀ka alẹ́ o, mo kí yín, ẹ mọ̀ bá wa ṣe ètò yìí. Ìgbà tí Mọ́remí ní òun fẹ́ padà sí Ọ̀fà, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní kó ní sùúrù, pé bójú bá farabalẹ̀ dáadáa, ojú yóò rí mú. Ó lè má jẹ́ kábíyèsí ló hùwà burúkú yìí, ṣùgbọ́n káwọn farabalẹ̀. Lẹ́yìn ìgbà náà, Mọ́remí gbọ́ sí wọn lẹ́nu. Kí ló wá ṣẹlẹ̀? Mò ń bọ̀, n ò tí ì dé. Ọlọ́wọ́ bọ́tìnì mi gbé mi ókè.
Lérò ọdún ọmọ àjípè. Ẹ̀kejì ló lọ yọ nílùú Òṣogbo. Ńlá sọ́dọ̀ tún Òṣogbo. Nílé òrò kí ọmọ àsálà. Tarúgbó ti máa jẹ sí àjọsùn lè mọ̀ ní Òṣogbo ni. Àṣejìrẹ́ lómi ọ̀ǹgbẹ́jà náà jọ sí. Ọmọ onífẹ̀ àbúrẹ́ ọmọ àpapá owó rẹ̀ mọ́. Ọmọ bìkílà tẹ́kẹ́tẹ́. Ẹlẹ́yìn tí mẹ́lọ́tù fẹ̀ jọ sí. Iná ní kú bẹ́ẹ̀ tọ̀ sọ́tò fi fẹ́ bàbá wọn ti gbé kawé.
Ta ni?
Ẹ̀yọ́ àkúntẹ́lẹ̀ ọmọ aṣọ ìkẹyọ̀.
Èrè kárẹ̀ lèmi o, èrè kárẹ̀ lèmi o, ọjọ́ ọjà Ifẹ̀, èrè kárẹ̀ lèmi o.
Ọjọ́ ọjà àfẹ̀rò káre léèmí o. Ìtàn Mọ́remí là ń sọ lálẹ́ tòní. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ̀gbọ́n mi Àdìgún kan, àwọn ni wọ́n fi dátà ṣọwọ́ sí wa tẹ́ fi ń rí wa wò lálẹ́ tòní. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà gbogbo. Wọ́n ní làákàyè wò ní doríkodò, àmì àṣẹ. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, Mọ́remí ó gbéra, ó pe Adífálà pé kádífálà wá dífá fún òun, kí lòun lè ṣe tóun ó fi gba Ifẹ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ ogun Ìgbò tí ń da Ifẹ̀ láàmú. Kábíyèsí Aláyémọrẹ Èjìgbò Mẹ́kùn lọ́ba Ifẹ̀ nígbà náà lọ́hùn. Ẹ máa bá wa fi làákàyè dé, torí tá a bá parí ètò yìí á béèrè béèrè, tẹ́ ẹ bá sì ti gbà á, ẹ ti gbẹ̀bùnú. Ọba Aláyémọrẹ Èjìgbò Mẹ́kùn lọ́ba Ifẹ̀ nígbà náà, ó pè Mọ́remí pé kí àwọn obìnrin ìlú kí wọ́n ràn òun lọ́wọ́ láti lè ṣẹ́gun Ìgbò. Kí ni Mọ́remí sọ? Ó ní ẹ̀rẹ̀ pèyà lọ́jà tẹ́ ẹ fi jẹ ọ̀rọ̀ ẹ̀ má jà lọ bẹ̀rù. Mọ́remí lòun ti gbọ́, Ohun tágbára òun bá ká òun ó ṣe láti fi dá ogun Ùgbò dúró. Mọ́remí ó pe Àdífálà pé kó dífá. Àdífálà dífá pé bó o ní ìrìn àjò Mọ́remí yóò ti rí o. Àdífálà wá sọ fún Mọ́remí pé òun tí Ifá wí ni pé òun tó ń dùn ún lọ́kàn, tó ń dùn Mọ́remí lọ́kàn, kó má ẹ̀ ṣèbínú, kọjọ́ ọ̀la rẹ̀ kó lè dára, kó sì lè nítumọ̀. Ẹ gbádùn mi tó ọlọ́wọ́ bọ́tìnì gbé mi òkè.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ sọ́wọ́ máa bá òkú rẹ̀ mọ́ ìpè bá ọ̀ ní ẹrù jẹjẹ. Mo lè lọ mẹ́sàn-án ní máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Káfárí apá kan kádápá kan sí. Kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá?
Ifá sọ̀rọ̀ fún Mọ́remí, Mọ́remí ọ̀kọ́rọ̀ fádànù. Ọ̀rọ̀ ogun Ùgbò yìí ó ti di wàhálà ńlá nílé Ifẹ̀ nígbà náà. Àwọn ọ̀dọ́ ìlú wá kóra wọn jọ, wọ́n pariwo lọ sáàfin ọba pé tọ́ba ò bá lè tòlú kó forí oyè lẹ̀. Ọba Láyémọrẹ Èjìgbò Mẹ́kùn òun náà lọ́ba Ifẹ̀ nígbà náà. Kábíyèsí náà wá fowó kéèjì, ó wò pé bó bá rú ní lójú àbílẹ̀ léèrè. Kábíyèsí pe Adífálà pé kó dífá. Adífálà gbé wá fàjọlẹ̀ iwájú ọpọ́n ọ̀fẹ́, ẹ̀yìn ọpọ́n ọ̀fà, olùmúlọ́tún olùkànràn lọ́sìn, àárín ọpọ́n òde ọ̀run. Kí ni Ifá sọ? Ifá ò ní balẹ̀ kó má sọ̀rọ̀. Mò ń bọ̀.
Ìkúnlẹ̀ rúkúlù. Kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Ìyẹn funfun nẹ́nẹ́. Kí wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Aṣọ funfun nẹ́nẹ́. Kí wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Sẹ́sẹ́ ẹ̀fun. Kí wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Èèpà òòṣà. Kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Òjì ọwọ́ sẹ̀gí sẹ̀gí. Kí wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Obì ipa obì ìfín. Kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Àkókò ẹnu. Orí tí kì í jẹku. Orí tí kì í jẹja. Tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kí ni àwọn.
Hey! Ifá sọ̀rọ̀. Ifá ní kí kábíyèsí kí wọ́n bọ àwọn òrìṣà, kí wọ́n bọ gbogbo àwọn òrìṣà tí ń bẹ nílé Ifẹ̀, pé wọ́n ó jagun náà, wọ́n ṣẹ́gun. Ifá sọ̀rọ̀, ó ní kí kábíyèsí wá lọ, kó lọ fọ̀rọ̀ làgbà, kó fi lọ àwọn àgbàlagbà. Tí wọ́n bá ní kéèyàn fọ̀rọ̀ lọ àgbà, kó fọ̀rọ̀ lọ àwọn tó jù ú lọ. Ọ̀rọ̀ yìí yé kábíyèsí. Kábíyèsí lọ sí ojú orí àwọn bàbá rẹ̀, ó pe àwọn àgbàlagbà tó ti lọ nílé Ifẹ̀, ó pe Odùduwà, ó pe Erelú Èrè, ó pe Ọ̀kànbí, ó pọ̀rànyàn, ó pe gbogbo àwọn akọni. Ó ní ẹ tì mí lẹ́yìn kẹ́ ẹ má tì mí lójú. Kábíyèsí pè wọ́n. Lẹ́yìn ìgbà náà ni Mọ́remí tún yọjú sáàfin ọba pé kábíyèsí, lórí ọ̀rọ̀ ogun Ùgbò yìí, a mọ ohun tá a ṣe tá a fi borí wọn. Èmi náà wọ́n gbìyànjú agbára mi. Gbogbo àkókò yìí ìyàn ń mú nílé Ifẹ̀, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Mọ́remí ní oúnjẹ nílé, yóò gbé oúnjẹ yìí síta, yóò pín fún gbogbo àwọn èèyàn. Kò sẹ́ni tí ó délé Mọ́remí tí ò ní jẹun nílé Ifẹ̀ nígbà náà.
Nífẹ̀ẹ́ bàbá mi àkúntẹ́jẹ́ ọmọ aṣọ orí kẹyọ.
Ara ò fẹ́ rẹ́ o, ara ò fẹ́ mọ́ pàbọ̀. Ara ò fẹ́ rẹ́ o, ara ò fẹ́ mọ́ pàbọ̀.
Ẹgbẹ́ ara fẹ̀rẹ̀ o, ara ìfẹ́ mọ́ pàbọ̀ o.
Ara ò fẹ́ rẹ́ o, ara ò fẹ́ mọ́ pàbọ̀.
Àní ara ò fẹ̀rẹ̀ o.
Àwọn ọ̀ràn tùgbò àwọn náà wà ní ìlú wọn tí wọ́n máa ń ẹrú ni wọ́n máa ń pe Ifẹ̀ nígbà náà lọ́hùn. Àròjọ́ mùsùlùkùn, ṣùgbọ́n á gbìyànjú agbára wa lálẹ́ tòní.
Ǹjẹ́ ọmọ nílùú.
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà, ẹ kàn sí mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà lẹ́ ń wò lójú agbe yìí. Ẹ kàn sí mi ká bá yín polówó. Ẹ kàn sí a lórí bọ́jà yín. Ìpolówó ọjà làgúnmọ̀ wò, gbogbo àgbáyé ló ń wò wá káàkiri.
Kiri àgbáńlá ayé ni wọ́n ti ń gbọ́ wá, kì í ṣe ọ̀rọ̀ Facebook nìkan, YouTube, Instagram, Twitter, gbogbo rẹ̀ la wà. Àwọn kan sì tún gbọ́ wá lórí rédíò. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá lórí rédíò, gbogbo yín náà lákì. Ẹ̀yin tẹ́ sì ń wò wá lórí Facebook, ẹ bá wa ṣe ètò yìí kó kárí ilé, kó kárí oko. Ọ̀rọ̀ ọ̀fẹ́ le púpọ̀, wàhálà náà pọ̀ débi pé Mọ́remí wá wò pé kí lòun lè ṣe. Ọ̀rẹ́ mi dáadáa, Adéọlá Ayọ̀bámi, tìfẹ́ káàbò kú gbogbo ìgbà, mo rọ́wọ́ rẹ. Ẹ bá wa ṣe ètò yìí kó kárí ilé, kó kárí oko. Mọ́remí wá gbéra, ó gba odò kan lọ nígbà náà. Odò kan ń bẹ ní Ilé Ifẹ̀ tí wọ́n ń pè ní odò Ẹ̀sìnmìrìn. Ẹ̀sìnmìrìn yìí jẹ́ odò tó lágbára púpọ̀. Òun ni Mọ́remí wá rè bá wípé kí odò yìí ran òun lọ́wọ́, kí òun ṣẹ́gun àwọn Ùgbò fún Ilé Ifẹ̀. Ẹ̀sìnmìrìn bá Mọ́remí sọ̀rọ̀, ó ní wọ́n ràn án lọ́wọ́, ṣùgbọ́n ṣó o mọ̀ pé bàbá ńlá yín Odùduwà ó lo dáúlà nífẹ̀ẹ́, ṣùgbọ́n àwa tí a jẹ́ Ẹ̀sìnmìrìn kò fi tiwa ṣe. Iná làwa náà ṣe ranjú kalẹ̀ là ń wò kí wọ́n máa kó yín lẹ́rù, kì í ṣe pé àlágbára láti fi gbà yín. Ṣùgbọ́n báyìí bọ́mọdé bá sádọgbà, ọgbà máa ń gbà á ni. Wá ti sádìá, àwa náà ó sì gbà ọ́ lẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ lórí àdéhùn ni o. Tí mo bá ràn ọ́ lọ́wọ́ tó o ṣẹ́gun Ùgbò, kí lohun tí ó fún mi? Mọ́remí ní ń wá ọ̀kan tí mo nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ohun ọ̀sìn mi, wọ́n sì fi fún ìwọ odò Ẹ̀sìnmìrìn. Káì! Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ọ̀kan tí mo nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ohun ọ̀sìn mi ń fún ọ. Yorùbá lágbára pọ̀.
Ọba bàǹtìbà ọmọ nílùú kan ìlú kan tí wọ́n ń fa àwọn ẹ̀sùn ṣe ìjọsí. Akétéńpé kiri ni wọ́n fi sọ̀tàn rẹ̀. Ńlá ọmọ ọlọ́dọ̀ kan ò àbúrò ọmọ ọlọ́dọ̀ kan ò tàràrà. Ọmọdé tó sàwéréke tó lọ sàwéréke. Ọdẹ nkùlẹ̀ ọ̀sílẹ̀ lọ́dà bàtà. Ọdẹ kùlẹ̀ àdékáwọ̀ ẹ̀ lọ́bàdàn òkun. Lẹ́bí ẹni pẹ́lẹ́ ò gbọ́dọ̀ mú. Àwọn bàbàjà wọn gbọ́dọ̀ bù sọ́sẹ̀. Kìtì náà ní sàbọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ.
Àwọn Ògbó tún ti ń múra àti kógun wá. Ṣùgbọ́n ní àkókò tí àwọn Ògbó yìí bá kógun dé, àárín ọjà ni wọ́n máa ń lọ. Àárín ọjà làwọn Ògbó yìí ni wọ́n máa ń lọ, wọ́n sì máa yípo láàrin ọjà wọn. Wọ́n máa ń ṣe nǹkan kan níbẹ̀ tí nǹkan ọ̀hún tó sì tó fura sí. Orí ètò yìí láti máa gbọ́ ìtàn àwọn akọni. Ìtàn wà nílẹ̀ lóríṣiríṣi tá a máa bára wa sọ. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ lè ṣe fún wa náà ni pé ẹ máa bá wa ṣe ètò yìí, kẹ́ ẹ sì gbé polówó ọjà wá, kẹ́ ẹ bá wa dòwò pọ̀ kí ajé ó bugbájẹ. Ìgbà tí wọ́n tún kó ogun dé, àwọn Ògbó yìí tún kógun wá. Odò Ẹ̀sìnmìrìn fún Mọ́remí ní nǹkan àmúṣagbára kan wípé yóò tẹ̀lé ogun Ùgbò lọ sí ilẹ̀ wọn lọ́hùn. Ibẹ̀ ni yóò ti mọ ìdí agbára àwọn Ùgbò. Mọ́remí wà ní ilé lọ́jọ́ náà lọ́hùn. Ogun bá dé. Ogun tá à ń wí yìí ó lé ogun Ùgbò. Wọ́n mú ìyá lọ́jà, wọ́n pa á. Nígbà tí wọ́n pa ìyá lọ́jà, Mọ́remí rí i pé ogun Ìgbò ti dé. Ó mú ohun àmúṣagbára tí odò Ẹ̀sìnmìrìn fún un, ó tọ́jú rẹ̀ sábẹ́ aṣọ. Ó wá sọ fáwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pé ẹ mú Olúorogbo ọmọ mi, ẹ máa mú un sá lọ. Olúorogbo ń ké kíkankíkan pé ìyá mi, ẹ má fi mí lẹ̀, torí ìfẹ́ tí ó ń bẹ láàrin òun àti ìyá rẹ̀ ó kọjá ohun tí ẹnìkan lè sọ. Ìtàn Mọ́remí Àjàsorò là ń sọ lọ́wọ́ lálẹ́ tòní.
Ọ̀rọ̀ tákúápá bá sọ òde ọ̀run ló ti wá. Ìtàn tá à ń sọ yìí, a gbá rìsáàsì lórí rẹ̀. A lọ sí ìlú Ọ̀fà, a sì délé Ifẹ̀.
Sọ̀bọ̀rọ̀ mi wù mí, ẹ jẹ́ kí ìṣẹ̀dá máa bá lábẹ́. Ọmọ tí mo lọ́sàn wẹ́rẹ́kẹ́ tó lọ́sàn wẹ́rẹ́kẹ́. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kúkú lomi ọ̀hún ṣàdéjọ́ sí. Àkọ́kọ́ ló lọ yọ nínú Ọ̀ṣun létí.
Ọjà tí àwọn Ìgbò máa ń kógun wọ̀, Ẹ̀sẹ̀gì lorúkọ ọjà náà ń jẹ́ nílé Ifẹ̀ nígbà náà. Wọ́n ti gbé Mọ́remí, àwọn Ìgbò gbé Mọ́remí lọ, gbogbo ìlú dàrú, ìlú ò fararọ. Òkìkí ti kàn dáàfin ọba pé ogun Ìgbò mà ti gbé Mọ́remí. Àti àṣeyìí sí, wọ́n mú Mọ́remí dé ìlú wọn lọ́hùn. Ìgbà tí wọ́n mú un dọ́hùn, ẹ mọ̀ pé mo sọ fún yín láti bẹ̀rẹ̀ pé Mọ́remí jẹ́ obìnrin tó rẹwà, tó jẹ́ pé kò sí béèyàn ó ti rí tí ò ní wọ̀yàn lójú. Wọ́n fà Mọ́remí lé ọba àwọn Ògbò lọ́wọ́ wípé kó fi ṣe aya. Ó láya tó pọ̀ lẹ́ẹ̀dẹ̀. À ń bá ètò yìí bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Àkókò fẹ́ ṣe bákan, ṣùgbọ́n á gbìyànjú agbára wa. Màmá wa tòótọ́, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Màmá wa Aláàjà Ìdáyàt Múráìnà Fọlárìn, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọjọ́ yín ó dalẹ̀, ayọ̀ yín ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè. Ìtàn Mọ́remí là ń sọ lọ́wọ́ lálẹ́ tòní. Wọ́n fa Mọ́remí, wọ́n fà á lé ọba àwọn Ìgbò tó ń kógun ja Ifẹ̀ lọ́wọ́ pé kó fi ṣaya. Ojú kábíyèsí náà wọ̀ ọ́ lóòótọ́, ṣùgbọ́n ní àkókò yìí, Ifá àwọn ti kìlọ̀ fún wọn pé kí wọ́n má gbàlejò, ṣùgbọ́n orí tí ó jẹgi tó bá wà nù móòlù ẹ̀ yóò yọrí ta. Ìgbà tí wọ́n mú wọn dé, Ifá àwọn tún kìlọ̀ pé kí wọ́n má gbàlejò. Gbogbo ẹrú tí wọ́n kó dé, wọ́n pín ẹrú háwọ́, wọ́n wá fún ọba wọn, wọ́n fóun náà ní Mọ́remí pé kí bàbá máa fi ṣàgbéjì ara. Bí mo ṣe ń bá tàn yìí bọ̀, Mọ́remí ti di ayaba láàrin àwọn Ìgbò. Ọba wọn fà á lé àwọn ìyáálé rẹ̀ lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe Mọ́remí báṣu báṣu. Wọ́n ń gbà á yìn, wọ́n ń gbà á sọ́hùn. Kábíyèsí ọba aláyémọ̀rẹ́ Èjìgbò mẹ́kùn, ọba Ilé-Ifẹ̀, ó sọ fún àwọn olóyè pé Mọ́remí tí wọ́n gbé yìí, àfi kí àwọn ṣígun lọ bá àwọn Ìgbò. Ṣùgbọ́n àwọn olóyè tó wà nífẹ̀ẹ́ náà lọ́hùn, wọ́n ṣe bí ẹni lójo, torí gbàgbọ́ wọn ni pé àwọn Ìgbò tó ń kógun wáyìí, ìwìn ni wọ́n, bẹ́ẹ̀ sì ní wọ́n ì ṣe win, ṣùgbọ́n kò hàn sí wọn, torí tí àwọn Ìgbò yìí bá ti kógun dé, wọ́n máa ń di ìkó mọ́ra. Kí ni à ń pè ní ìkó? Òun ni koríko, bí èyí tí wọ́n máa fi ń ṣe àtíbàbà, tí wọ́n máa fi ń ṣe bẹ̀rẹ̀, wọ́n fi máa ń ṣe, àwọn mìíràn máa pè é ládodo abà, tí wọ́n fi máa ń ṣe, tí wọ́n fi máa ń mọ́ yíká. Iná ni à ń pè ní ìkó. Tí wọ́n bá wá ti dè é mójú, tí wọ́n ti dè é mọ́ra, wọn ò ní rójú wọn, wọ́n á kàn máa gbọ́ tí wọ́n mọ̀ dùn, tí wọ́n mọ̀ kùn yúnmúyúnmú. Ìgbàgbọ́ wọn ni pé wí ni. Mọ́remí wà láàrin wọn, àwọn ìyáálé rẹ̀ ń ṣe báṣubàṣu. Mọ́remí àjókòó ńgbà míì, a máa wẹkún mu, a máa ronú. Ìgbà tó yá, àjàkálẹ̀ àrùn bẹ̀rẹ̀ ní ìlú àwọn Ìgbò. Ìgbà tájàkálẹ̀ àrùn yìí bẹ̀rẹ̀, orí àwọn ọmọọba ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Mọ́remí wá ní òun ní ọgbọ́n àtinúdá kan táwọn lè lò tára gbogbo wọn sì yá. Mọ́remí bọ́ sínú igbó tòun tadífálà wọn. Wọ́n já ewé, ọba náà ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Gbogbo ẹni tó wá mú nínú àgbo yìí ló ń rí ìwòsàn. Báyìí ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ Mọ́remí. Ìgbà tó di ọjọ́ kan, Mọ́remí jókòó lágbàlá ọba lórí tí wọ́n mú ọkùnrin kan dé, tí wọ́n so mọ́ igi, tí wọ́n sì bẹ́ orí rẹ̀ dànù. Èyí ni Mọ́remí rí, àyà rẹ̀ já, ó ń gbọ̀n. Ọ̀kan lára àwọn ìyáálé rẹ̀ wá dé. Ó ní, "Mọ́remí, èmi ló ṣe ọ́." Mọ́remí nawọ́ sí ohun tó ṣẹlẹ̀ fún un. Ó ní, "Àà, Ohun tí ọkùnrin tí wọ́n pa òun tóun náà ṣe ó kùn díẹ̀ káàtó. Ó lọ́ọ́ finá sí ilé Èkó. Mọ́remí ní ilé Èkó bíi ti bò ó. Níbi tí wọ́n máa ń kó ẹ̀kú eégún wọn sí, tó sì jẹ́ pé gbogbo ẹ̀kú yìí kínní ni ìkóni, ó sì mọ̀ pé wọn ò gbọ́dọ̀ múná wọbẹ̀. Tán bá dẹ̀ ti múná wọbẹ̀, gbogbo ibẹ̀ ó gbóná. Ó léégún yìí ni àwọn bàbá àwọn ọkọ àwọn fi máa ń jagun, táwọn èèyàn rò pé bóyá eégún ni wọ́n, kínní ni wọ́n máa ń dàbòrà tí wọ́n fi máa ń dún bí irin. Àṣírí bẹ̀rẹ̀ sí ní tú sí Mọ́remí Àjàsorò lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Àròjọ́ mùsùlùkùn, àkókò sì ń lọ, ọjọ́ ń rè bí àná. Bó o láti ṣe lọ́jọ́ tòní òun. Àṣírí ti bẹ̀rẹ̀ sí ní tú sí Mọ́remí lọ́wọ́. Ìgbà tó di alẹ́ ọjọ́ kan, nǹkan kan wá ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan alágbára. Kí ló ṣẹlẹ̀?
Ìyẹn ní tẹ́lẹ̀rọ ọdún ọmọ àjípé. Ẹ̀kejì ló lọ yọ nílùú Òṣogbo. Ńlá sọ́dọ̀ tún Òṣogbo. Nílé òrò kí ọmọ àsálà. Larúgbó ti máa jẹ sí àjọsùn lè wọ̀n lóṣogbo ni. Àṣejìrẹ́ lomi ọ̀ngbẹ́jà náà jọ́sìn. Ọmọ onífẹ̀ àbúrẹ́ ọmọ pápá owó rẹ̀ mọ́. Ọmọ bìkílà ṣẹ́kẹ́tẹ́. Ẹlẹ́yìn tí bẹ́ẹ̀ lọ́tù fẹ̀ ń jọ́sí. Iná ní kú bẹ́ẹ̀ tọ̀ sọ́tò fi bẹ́ bàbá wọn ti gbé kawé ẹ̀yọ àkúntẹ́ni ọmọ àtọ̀ orí kẹyọ.
Èrè kárẹ̀ lèmi o, èrè kárẹ̀ lèmi o, ọjọ́ ọjà Ifẹ̀, èrè kárẹ̀ lèmi o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ ọmọ àmà ń bá owó rẹ̀ mọ́ sí pé náà ní ẹrù.
Ẹ má bínú, mo ní sáré sẹ́mi mu díẹ̀ ni. Nǹkan kan wá ṣẹlẹ̀ ní òrùjọ́ kan, ó jẹ́ nǹkan tó lágbára. Ara Olúorogbo tí í ṣe ọmọ Mọ́remí kò yá nífẹ̀ẹ́. Òjòjò ṣògùn rẹ̀ torí kò ríyà rẹ̀. Ara Mọ́remí náà kò balẹ̀ mọ́ ní ìlú àwọn Ìgbò tó fira rẹ̀ sọfà sí torí kó lè ṣẹ́gun fún Ilé Ifẹ̀. Àkókò ò fẹ́ gbà wá láyè láti lè parí ìtàn yìí lálẹ́ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣẹ́jú 15 tó gbẹ̀yìn lórí ètò yìí iná la fi máa ń sọ àwọn ìtàndòwe kéékèèké tá a máa mú kọ́gbọ́n nínú ọ̀rọ̀ Yorùbá. Ìtàn Mọ́remí yìí a ní láǹfààní láti lè parí rẹ̀ lónìí. Tó bá di ọjọ́ tó bá dọjọ́ Wednesday. Hello.
Òjó.
Ẹ káalẹ́ o.
Ara rẹ̀ yá o.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, hey. Àkókò ní gbà wá láyè láti lè parí ìtàn. Ọ̀gá mi, mo rọ́wọ́ yín o. Wọn ò sáré, ara mi le ju tàná lọ, kókó lárọ̀ tá le. Ọ̀gá mi fẹ́ràn àwàdà pọ̀, ẹ má bínú. Tó bá di ọjọ́ Wednesday. Hello.
Òjó.
Orí ètò la wà o.
Báwo ni? Ọlá ló sọ̀rọ̀.
Orí ètò la wà, ẹ pè mí padà. Tó bá di ọjọ́ Wednesday, á láǹfààní láti parí ìtàn Mọ́remí. Ṣùgbọ́n ká má dára wa lágara, ẹ jẹ́ kí a sáré sọ ìtàndòwe kékeré kan kó tó di pé a máa lọ. Ẹ mọ̀ pé tó bá ti di aago 9, olóòtú àgbà apèdègbàyìn gbogbo Tọ́kì, adẹ́rìn-pòṣónú gbogbo àgbáyé, olóòtú àgbà Ìjìnlẹ̀ Marcus, wọ́n bọ̀ sórí ètò láago 9 níbi tí wọ́n tún ti mọ́ ọjà mọ bó ṣe ń lọ. Wọ́n mọ̀ là wá lójú nǹkan tó ṣẹlẹ̀ káàkiri ayé, á tún láǹfààní. Aago 9 ni wọ́n bẹ̀rẹ̀, ṣùgbọ́n aago 8:30 ni làwa máa parí ètò wa.
Ìṣẹ́jú 15 péré ló kù láti fi sọ ìtàndòwe. Ìtàndòwe talẹ́ tòní òun náà ni ọdẹ afífìlà périn ọjọ́ kan ni yìí mọ. Ìtàn ọdẹ afífìlà périn ọjọ́ kan ni yìí mọ, ìtàn ni tó wá di òwe tí Yorùbá máa ń pa pé ọdẹ afífìlà périn ọjọ́ kan ni yìí mọ̀, tó bá ti dọjọ́ kejì ó ti da pààyàn nù. Tó bá dọjọ́ Wednesday á láǹfààní àti parí ìtàn Mọ́remí. Ẹ má bínú, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Ẹ̀yin náà lè wá ṣolúgbọ̀wé ètò yìí ká lè mọ̀ lákòókò tó pọ̀, kẹ́ ẹ gbé polówó ọjà wá, kẹ́ ẹ bá wa dòwò pọ̀ kájé òbúgbàjẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ló wà lójú àgbà mi, ibi yòówù tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti tẹ̀ mí láago, wọ́n bá yín sọ̀rọ̀. Èmi gangan ni wọ́n gbé, kì í ṣe PA rárá. Bó ṣe rí lápá àbẹ̀wò, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Ọdẹ afífìlà périn ó jẹ́ ọdẹ tó lóògùn, ọdẹ tó gbójúgbóyà, ọdẹ tí yọ̀nà lójú tí yọ̀nà lẹ́nu bíi ti Ṣàngó. Ó wá ṣẹlẹ̀ pé lọ́jọ́ kan ọdẹ yìí wà ní inú igbó, ó ń já ewé. Igbó tó wà yìí ẹ̀bá ọ̀nà ló wà o, kò jìnnà sáàárín ìlú. Lẹ́rìn yìí bá yọjú ló ń bọ̀. Àwọn aráàlú bá ní erin rèé, erin rèé, gìrìgìrì. Ẹ sì mọ bẹ́rin ṣe lágbára tó. Elephant lolóyìnbó ń pè erin. Ó tóbi pọ̀, ó jẹ́ ẹranko tó tóbi jù. Gbogbo èèyàn ló bẹ̀rẹ̀ sí ní sá eré. Erin àti agbọ̀kẹrin wọnú ìlú wá. Ọdẹ yóò mú bọn dání, kò má dá, kò mọ́ fà, kò má pò. Ọdẹ yìí wá wò pé bóun ṣe lágbára tó, sọ wá yẹ kí nǹkan kan wà tí ó bòun lẹ́rù. Ọdẹ yìí bá ṣí fìlà orí rẹ̀, ó bá súnmọ́ erin, ó bá fi dé erin lójú. Erin wó, erin ò lè dìde. Bẹ́ẹ̀ lerin yìí fàyè lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì kú. Àwọn aráàlú wá lọ kó ìlú, wọ́n kó aago, wọ́n kó ijó, àríyá bẹ̀rẹ̀. Ọdẹ afífìlà périn o, ọdẹ afífìlà périn o. Ìlú ń rọ, lẹ̀bùn ń lọ lóríṣiríṣi pé ọdẹ rèé, èèyàn ló gbóná báyìí. Iyìn táwọn wí pọ̀ lọ́jọ́ tí bàbá yìí fi fìlà périn. Àmọ́ gbà tó di ọjọ́ kejì tí ọdẹ afífìlà périn bá ń bọ̀ báyìí, táwọn èèyàn bá pé mẹ́ta lórí ìdúró, gbogbo wọn ó sì fọ́nká. Tó bá jẹ́ èèyàn ẹyọ kan ló ń bọ̀, a sì bẹ́ náà yà. Ọba ìlú ìwà ránṣẹ́ pé ọdẹ, ó ní ìwọ tó o fi fìlà périn, a mà kí a yàn, ṣùgbọ́n ṣọ́ọ̀ní máa wá fi fìlà rẹ kó o máa fi pààyàn báyìí. Agbára yìí ti kọjá ohun tó o lè gbé dúró nínú ìlú wa yìí, ọ yẹra fún wa. Ó ní wọn ò lè pààyàn. Ìwọ tó o fi fìlà périn, ṣó ní fèékánná ọwọ́ rẹ lásán kó o fi pààyàn. Báyìí lọ̀rọ̀ ọdẹ afífìlà périn ti jẹ́. Ọjọ́ tó pa erin òun tó ṣe é ló gbayìn. Ọjọ́ kejì ó ti da pààyàn. Tí wọ́n bá rí wọn, ọdẹ ẹni tó fi fìlà périn, ó má lè fi fìlà pààyàn náà. Wọ́n sá lọ fún un. Báyìí ní baálẹ̀ ní kó fìlú lẹ̀. Iná ni wọ́n fi máa ní ọdẹ afífìlà périn ọjọ́ kan ní yìí mọ́. Tá a bá parí ìtàn Mọ́remí ní ọjọ́ ètò tó ń bọ̀, àtún ní ìtàn ńlá kan, wọn ò ní tí ṣàkọlé rẹ̀, ìtàn gbáǹkọ́gbì tí gbogbo èèyàn ń béèrè fún tá a fẹ́ mú wá fún yín. Àwa náà kọ́, Ọlọ́run ni. Ẹ̀gbọ́n mi Àdìkún nǹkan ọmọ olókun ọ̀lọ́ ọmọ atẹ́nigbàsọ, mo ṣe ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé ẹ kú gbogbo ìgbà, àjọṣe wò ní dìbàjẹ́. Olóòtú àgbà Ìjìnlẹ̀ Marcus, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fáǹfààní tẹ́ ẹ fún mi. Ẹ rí iléeṣẹ́ Ìjìnlẹ̀ rédíò, òkè òkè ni wọ́n máa lọ, torí báyìí òkè òkè lọ́wọ́ àfúnni gbé, kò ní wálẹ̀. Ìyá wa Alhaja Idayat Muraina, gbogbo ìgbà ni máa ń rí yín lórí ètò mi, ayọ̀ yín ò ní dìbàjẹ́, àwọn ọmọ yín wọn ò ní fi wọ́n tẹ̀lé ọkọ̀ wá bá yín nílé. Gbogbo èèyàn tó wà lórí ètò lálẹ́ yìí, ọ̀gá mi tó sàn, gbogbo yín pátá ni mo kí. Adéọlá Ọpẹ́yẹmí yèyí oge, Àyándàpọ̀, ẹ̀gbọ́n wa Kazeem Ọlámídé, Mr Ọládìméjì, admin mi dáadáa, orílẹ̀-èdè Spain làwọn wà, ibi tí wọ́n ti ń fi La Liga ṣararìndì. Wọ́n jọ wà àti Messi ní apá àbẹ̀wò ni.
Àní rí jù báyìí lọ lórí ètò lónìí, ṣùgbọ́n kó tó di pé a mọ̀ ọ́ lọ, ẹ jẹ́ a sì ní bíi ìṣẹ́jú bíi 5, ṣùgbọ́n a lè fi parí ìtàn yìí torí ìtàn yìí sì tún ó nàṣẹ́ wájú díẹ̀. Ẹ jẹ́ á fún èèyàn bíi méjì àbí mẹ́ta láyè láti pè wọlé. Ẹ láǹfààní àti pè, ẹ tẹ́ ẹ bá bá wa dáhùn béèrè, ẹ láǹfààní àti jẹ̀bùn. Ẹ àní dátà ńlẹ̀ tí wọ́n ní á fún yín, wọ́n lẹ́ni tó bá pè tó gbẹ̀bùn ká ṣe one month subscription ká ṣe é fẹ́ni náà. Àǹfààní wà láti pè wọlé. Ẹ gbémi òkè ká máa retí ẹ.
Inú òbí ọgbọ̀gbà ní àbúrò èèmọ̀ ọlọ́tàn tó wáyé.
Ọ̀sẹ̀ mo dúpẹ́ o. Àní ìyàlẹ́ síjú àdé o, onífẹ̀ ọ̀ọ́ni. Olùkùsẹ̀ ẹni ogun ẹ̀bìtì kí má gidi sọ́mọ́nù. Òṣùmọ̀ alẹ́ súnmọ́ ẹni. Òkùnmọ́lọ́sùn kùmọ̀láta òsàlà rẹ̀ fòbí yìí kan. Iná gorí ilé fẹ́jú bàbá títò kù bọ̀. Kìnìún là.
Iná wọjú, iná gorí ilé fẹjú tó òjò balẹ̀ mìíràn jìgì. Ẹni tó bá fẹ́ pè, ẹ pè wọlé kó tó di pé a kúrò lórí ètò. Ẹ̀bùn tá a gbé wá, ẹ má jà tún gbé e lọ padà. Ẹ láǹfààní àti pé ẹ̀yin tẹ́ ẹ bá wà ní òkè òkun, ẹ̀yin náà lè pè é. WhatsApp number náà ní tẹ́ ẹ lè pè sí. Ẹ̀yin tẹ́ ẹ bá sì wà ní orílẹ̀-èdè Odùduwà àti wà níbí náà, ẹ̀yin náà lè pè. Ẹ láǹfààní àti pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn pé kọ́ jẹ̀bùn lè tó tíá.
Láti mẹ́rìnlẹ̀ ẹ̀mí kan ọmọ onífẹ̀ àbúrẹ́ ọmọ apá owó rẹ̀ mọ́ yìí pé ọ̀ọ́ni ẹ̀rù jẹjẹ. Ẹ má dúró kátó kí wà níbẹ̀ ọ̀ọ́ni wa wọ́n ìdè bẹ̀rẹ̀ kátó kí wọ́n níbẹ̀ òye. Gbòǹgá tó bẹ̀rẹ̀ làá kí wọ́n níbẹ̀ òǹtolú. Bí wọ́n bá kí wọ́n níbẹ̀ kan bá bá búbú. Ẹ̀bọ̀ ni wọ́n mólúwa rẹ̀ ṣe. Èrò ọ̀gbun mọ́ nílùú kan bá ń bá ti bá. Ǹjẹ́ ọmọ nílùú kan ọba bá ti bá? Ọmọ nílùú kan lù kan tí wọ́n ń fa àwọn ẹ̀sùn ṣe ìjọsí. Akété ń pe kiri ni wọ́n fi sọ̀tàn rẹ̀. Ǹjẹ́ ọmọ lọ́dọ̀ kan?
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà, ẹ kàn sí wa, ẹ bá wa dòwò pọ̀. Yálà ẹ fẹ́ polówó ọjà yín fún gbogbo àgbáyé, kí gbogbo àgbáyé mọ̀ ọ́n rí i, kí wọ́n bò yín wìtìwìtì, ẹ pitipiti lè rábò ṣúgà, kí wọ́n bò yín wìtìwìtì, ẹ kàn sí wa. Ẹ jẹ́ ká bá yín polówó, ẹ bá wa dòwò pọ̀, kájí ó bùgbàjẹ́. A sì ní bí ìṣẹ́jú 2 àbí 3 sí láti fi gba ìpè ẹyọ kan tàbí méjì wọlé kó tó di pé a kúrò lórí ètò lálẹ́ tòní. Jẹ́ ká jó bí ewé òun máa gbà sí àláàlá.
Àbúrò ọmọ lọ́dọ̀ kan ọ̀tàrà. Ọmọdé tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́. Ọ̀dẹ̀ ń kùlẹ̀ ọ̀sílẹ̀ lọ́dà bàtà. Ọ̀dẹ̀ kùlẹ̀ àdé táwọn ẹ̀ lọ́bàdàn òkun. Lẹ́bí nígbẹ́lẹ̀ ò gbọ́dọ̀ mú. Àwọn bàbàjà wọn gbọ́dọ̀ bù sọ́sẹ̀. Ìtì náà ní sọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ mi wù mí. Ẹ jẹ́ kí mi dandan máa bá lábẹ́. Ọmọ tí mo lọ́sàn wẹ́rẹ́kẹ́ tó lọ́sàn wẹ́rẹ́kẹ́. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kúkú lomi ọ̀hún ṣàdé jọ sí. Àkọ́kọ́ ló lọ yọ nínú ọ.
Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò lálẹ́ tòní tí gbogbo rẹ̀ fi dùn tó fi ní gbọ́ngbọ́n nú, adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ iléeṣẹ́ Ìjìnlẹ̀ FM. Orílẹ̀-èdè Turkey ni wọ́n wà ní Istanbul, ibẹ̀ ni olú iléeṣẹ́ Ìjìnlẹ̀ rédíò ló wà. A sì wà káàkiri àgbáńlá ayé ni wọ́n ti gbọ́ wá. Ẹ̀gbọ́n mi Àdìgún kan ọmọ olókun ọlọ́mọ atẹ́nigbàṣọ, ọkọ̀ Pẹ́yẹmí bàbá Ọbáyẹmí, ẹ ṣé púpọ̀. Olóòtú Ìjìnlẹ̀ Marcus, àgbáwo tí fàṣẹ́mù mi tí èjò, apèdègbàyìn gbogbo ilẹ̀ Turkey, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mr. Ọládìméjì admin mi dáadáa, orílẹ̀-èdè Spain ni wọ́n wà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní orílẹ̀-èdè Odùduwà àti wambi náà, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n kò wá ká gbé ẹ̀bùn tá a gbé wá ìka gbé e padà, kí èèyàn kan àbí méjì kí wọ́n pè sórí ètò kó tó di pé a mọ̀ gbé.
Látàyè.
Káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀.
Ló ń sọ̀rọ̀ o.
Àdìgún nǹkan ọmọ olókun ọ̀nà ọmọ atẹ́nígbaṣọ, ẹ̀gbọ́n mi dáadáa.
Ooo.
Ẹ bá wa dá sétò.
Ẹ̀rẹ̀ pé ètò yìí.
Ètò ní o.
Látàrí yín ò ní lórí kodò.
Àṣẹ o.
À ń gbádùn ètò náà.
Ẹ ṣé, Ọlọ́run ó gbádùn ẹ̀yin náà.
Owó tẹ̀lé pa yẹn náà, òótọ́ ni. Pé kí tiẹ̀ rí o pé ẹ lọ́pọ̀ pé a fi.
Ọdẹ afífìlà pérí.
Ọdẹ afífìlà pérí.
Ọjọ́ kan ní yìí mọ bẹ́ẹ̀ ni.
Kódà a ti woru fíìmù náà lénìí.
Ẹ ti rí i.
Ó dẹ̀ ẹ̀kọ́ púpọ̀ dẹ̀ wà nú ẹ̀.
Bó ṣe rí nù.
Torí ẹ̀ àti jẹun.
Ẹ ṣé púpọ̀.
Olúwẹ̀ wọ́n wà ní ilé ni kí wọ́n má tún wá lọ sí lọ́la.
Àbí téèyàn bá ti níyìn kó rọra máa kó mọ̀ mẹ̀ntẹ́ẹ̀nì champion rẹ̀, kó mọ̀ rọra lò wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé púpọ̀.
Kọ́rọ̀ wọn bá lọ sí Liverpool báyìí.
Ah, ah, ah. Ẹ má jẹ́ kó wá àwọn fáǹsì Liverpool tẹ̀ yìí o.
Kọ́má náà mi, ọ̀nìyàn mi o.
Ó dáa o.
Òótọ́ là ń sọ, kọ́rọ̀ wọn bá lọ sí Liverpool.
Ó dáa, ó dáa bẹ́ẹ̀. Ẹ bá mi kí Ọbáyẹmí.
Ètò náà. Lágbára Ọlọ́run, ètò yìí náà á lọ jù báyìí lọ.
Ẹ sì bá mi kí Ọpẹ́. Àṣẹ, àṣẹ.
Ọlọ́run á fi àlékún sí i.
Àmì àṣẹ.
A lè kárí ayé.
Àmì àṣẹ.
Ẹ̀yìn wà lójú kan bí omi adágún.
Àmì àṣẹ. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Àmì káà náà dá sí ni o.
Ẹ ṣé púpọ̀ o, adúpẹ́ lọ́wọ́ yín.
Ó dàárọ̀.
Ẹ pè mí lẹ́yìn ètò kẹ́ẹ̀gbẹ̀bùn.
Ọmọ pa mí pẹlẹbẹ kí n kúrò gbọdọ rè ní mòkun ara alágbẹ̀dẹ ọmọ yahoo kó tó yà mí àbá àmúyá alágbẹ̀dẹ àtẹ̀mú.
Hello.
Ẹlẹ́kalẹ́ o.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
Ètò yìí o.
Ètò ní o. Orúkọ yín bo ẹ ti pè wá?
Orúkọ mi ni Yèyé Oge.
Ẹ tó
Láti Ìjẹ̀bú Road.
Ní ìlú Èkó. Yèyé Oge, ẹ ṣé.
Kí lẹ sọ?
Adúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ ń bá wa lọ lórí ètò. Tó bá ti di ẹ̀yìn ètò kẹ́ ẹ pè mí.
Ètò Ọlọ́run kì í tẹ̀ gbọ́gbọ́.
Àwa ń gbọ́ yín, tẹ̀yin ò bá gbọ́ wa. Tó bá dẹ̀yìn ètò kẹ́ ẹ pè.
Hello.
Hello.
Hello. Yes.
Tó bá ti dẹ̀yìn ètò kẹ́ ẹ pè mí.
Ogun má ṣe bá wa jà o. Ogun má ṣe bá wa jà lákàyè mọ́ ti wà lúgbó. Sẹ́kẹ́lẹ́ rẹ̀ ọmọ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ní pópó olúmọ̀ àpín bàbá mi àgàdà lẹ́rọ̀ bẹ́ẹ̀ mi rè. Ọbẹ̀ rẹ̀ mọ̀kúndọ̀gọ́jì ọ̀dọ̀ wọn gógó. Ọmọ rọwọ́ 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 bí alágbẹ̀dẹ ọba rọwọ́. Ọmọ fínà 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 bí alágbẹ̀dẹ ọba fínà. Tọlọ́kọ́ta ládàá wọn mọ̀ sùn sọ́nà oko. Wà ní ronfẹ́ ti mú mi nírí jẹ. Wà lẹ́gìgbọ̀jọ́ ti mú mi nírí jẹ. Èso ọ̀sọ̀gbẹ̀rì kọfẹ́ yín dá òjẹ́ wò. Èso ọ̀sọ̀gbẹ̀rì kọfẹ́ yín dá òjẹ́ wò. Yọ mọ̀ mọ̀mọ́ pé yín alágbẹ̀dẹ ọ̀rọ̀ ni ọkọ̀ mi máa fi ráwọn wáyé olóko ká. Méje nìrè méje lógún o. Ògún alára ní jàjà o. Ògún onírè wá sí mọ́jà.
Ìrènímọ̀gún ni mí, ọmọ àwùsẹ̀ ìrènímọ̀gún ará àlágbẹ̀dẹ jígbọ́jọ́ ọmọ àwòrìn túnrin rọ. Eégún ni wọ́n ń gbé nílé ti àwọn ọ̀rẹ́ mi ọlọ́wọ́ bọ́tìnì dèfóskáì àgbáwo. Ògún ni wọ́n ń bọ lọ́dẹ̀dẹ̀ tí a. Ta ló wà lójú pé?
Táíwò Ẹ̀sùn.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò náà o.
Ètò ní o. Orúkọ yín bó ẹ ti ń pè wá?
Ọmọ ọba Adéọlá ló ń sọ̀rọ̀ o.
Ọmọọba Adéọlá.
Bẹ́ẹ̀ni.
Adéyẹmí lèmi ń jẹ́, Adé ti pàdé Adénú. Ẹ bá wa.
Láti Ṣàngó Ọ̀tà.
Ṣàngó Ọ̀tà. Ẹ pè létò tó kọjá náà, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Ẹ bá wa dá sétò.
Àmì o.
Mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè, tẹ́ ẹ bá gbà á. Orèbété.
Onírè wá sí mọ́jà àgbo.
Mo sì fẹ́ fẹ́ ní lẹ́bùn.
Ògún kò lámọ̀ jẹ̀gbín. Ògún mọ́làmọ́là níjẹ̀ kú funfun. Ògún onígbàjámọ̀ irun orí.
Ẹni tó sì pè wọlé òun mo fẹ́ fún un lẹ́bùn tó bá láǹfààní láti pè padà.
Jẹ ògùn alápatà ní jẹjẹrán ojúmọ́ ọmọ ní mọ́kọ́mọ́ alápatà ọmọ mọ̀ pẹ̀rẹ̀ jígbọ́jọ́ ọmọ àyàwó tó yakin. Ògùn wádòwádò, ògùn gbọ́dọ̀gbọ́dọ̀, ẹja níjẹ nílé ògùn ọkọ̀ mi alágbẹ̀dẹ abẹ músẹ́kẹ́lẹ́.
Lákàáyé mọ̀ tiwa, ogun má ṣe bá wa jà o. Ogun má ṣe bá wa jà lákàáyé mọ̀ tiwa lúgbó.
Ẹ máa gbọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ọdẹ mi èjì gbọ́jọ́ ara alágbẹ̀dẹ. Ẹ̀yin ọmọ rẹ̀ mọ̀gùn ó ṣe àdúrà kan. Bí mo bá ti ń ṣe àdúrà yìí ọmọ ìgbẹ́jọ́ o. Rẹ̀ ní mọ̀gùn mo ní ẹ mọ́ bá mi sàmì àṣẹ ni.
Wọ́n ní bọ́kọ́ bá roko àpadà wálé, bàdà bá roko àpadà bọ̀, ẹ̀ bọ́wọ́ bá lọ sẹ́nu yóò padà wá náà ni. Ẹ̀ àwọn ní pé ẹ̀jẹ̀ àrèlé ilé là ń lọ, àgbò ní rokoroko kó sùn sáàlà. Ta ló wà ńbẹ̀?
Táíwò ẹ̀sùn náà ni.
Hello.
Hello, hello.
Òun rebété tẹ́lẹ̀.
Nẹ́tíwọ̀kì yẹn ni oyin jàre.
Ó dáa, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Ó dáa.
Tẹ́ ẹ bá gbà á, ẹ jẹ̀bùn.
Ó dáa.
Ìtàn a ti sọ oríṣiríṣi ìtàn ní orí ìkànnì yìí, ṣé ń bá wa lọ?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ sọ méjì nínú ìtàn tá a ti sọ, ẹ sọ àkọlé rẹ̀.
Ẹ́.
Ẹ dárúkọ ìtàn méjì tá a ti sọ lórí ètò yìí.
Ah.
Ó rèbété, ojú òpó òun kò sára rin dín, kò sára rin dín, kò sára re, kò sẹ́nu re.
Pé tá a bá ti délé òkun tí mo bá ti ń ṣe àdúrà rẹ̀ ní mọ̀gún ẹ mọ́ sàmì àṣẹ ni. Oyè ọ̀wà ní sọ, ayé ọmọ wa ní sọ wá di ìgalà.
Nobody pè táì.
Àrírí jù báyìí lọ lálẹ́ tòní. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò tó fi dùn tó fi ní gbọ́ngbọ́nú, olóòtú àgbà ìjìnlẹ̀ Marcus, mo kí yín, mo kí admin mi dáadáa, ẹ̀gbọ́n wa Ọládìméjì, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ètò lálẹ́ tòní, tẹ́ ẹ bá wa ṣe ètò, tẹ́ ẹ sì tún wò wá, tẹ́ ẹ tún láǹfààní àti pè wọlé, àjọṣe wò ní dìbàjẹ́. Mo kí ọ̀rẹ́ mi ọlọ́wọ́ bọ́tìnì tó ń fún wa ní àbẹ̀ní agbọ́n tó ẹ̀ má bínú, tó ń fún wa láṣàbí ọ̀jẹ̀, tó ń fún wa lájọ́ bí ewé, ọ̀rẹ́ mi dáadáa dìfọ́síkà àgbà wa afasẹ́mu mi májò, iṣẹ́ tiẹ̀ ló débẹ̀. Mo kí ọmọ mi kámẹ́rámánù mi tí máa ń gbé mi sórí afẹ́fẹ́ nígbà gbogbo, ọmọ mi Jayé Ọlá, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí irọ́ náà ni wàá fojú hàn kí wọ́n rí ọ, òun ló jẹ́ ká ẹ̀ mọ́ rí mi wò, ẹ̀ rí Ọlọ́run mi ọ̀pọ̀ yẹ̀yẹ̀ ọ̀pọ̀. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò, àníri jù báyìí lọ lálẹ́ tòní. À ń fìgbà yìí sọ fún wa pé Ìrẹ̀nímọ̀gún ni mí, ọmọ àwùsẹ̀. Ẹ lè kàn sí mi lẹ́yìn ètò tẹ́ ẹ bá ní ìtàn tó wù yín tẹ́ ẹ fẹ́ gbọ́ lọ́kàn, tàbí tẹ́ ẹ lóhun tẹ́ ẹ fẹ́ bá wa sọ, ẹ kàn sí mi. Ìtànkítàn tẹ́ ẹ bá fẹ́, á ṣàwárí rẹ̀ jáde. Orin àṣàbí ọ̀jẹ̀un náà là á máa fi ṣe lọ. Ògúnlákàyọ̀ sì mọ̀lẹ̀ olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làṣọ́ ńlẹ̀ bímọ gímọ̀.
Lójú ọdẹ ayé òní sọ gbogbo wa ìgalà lójú ọdẹ tọkọtọmọtaya, ayé òní jẹ́ ká dorí kodò bí ẹ̀rọ afami ìgbà tí ń dùn yí Ọlọ́run ò ní jẹ́ ọtán láyéláyé.
Lákàáyé mọ̀ tiwa, ogun má.
Àmì àṣẹ ìgbà tí ń dùn yìí Ọlọ́run ò ní jẹ́ ó tán láéláé tí bìláì fún. À ń fìgbà kan sọ fìgbà yìí sọ fún wa pé
Ó dàbọ̀.